Tọ́ èèyàn mi nílé mọ̀, gbogbo wa la ti ń dúró de ìgbà tí apá kejì fíìmù Return of Malika máa jáde. Àwọn míì tilẹ̀ ń béèrè gan pé ìgbà wo gangan, ọjọ́ wo gangan, time wo gangan ló máa jáde. Mobọ́lájí Samuel tó produce eré gangan ti wá jáde tán láti sọ ìgbà àti àkókò tí eré Return of Malika apá kejì máa jáde. Mọ̀ páwọn míì gan ti ń bínú gan pé kí ló ṣẹlẹ̀ gan náà àá látijọ́ yìí ẹgbẹ́rẹ́ jáde. Nísìnyìí ó ti sọ̀rọ̀, ó ti ní wípé Return of Malika apá kejì máa jáde ní Sunday 19th oṣù tá a wà yìí gangan. Ní ọjọ́ Sunday gangan ó ní apá kejì Return of Malika máa jáde. Mo mọ̀ pé gbogbo wa la gbádùn apá kìíní, iṣẹ́ ribiribi tí Mobọ́lájí Samuel tó ṣe nínú eré yẹn àti Brother Jacob, everybody tó kópa nínú eré yẹn náà gbìyànjú. Ẹ má gbàgbé, lẹ́ẹ̀kan sí, ọjọ́ Sunday ló máa jáde. Kẹ́ ẹ dẹ̀ subscribe, kẹ́ ẹ turn on post notification. Ẹ ṣé púpọ̀ fún àkókò yín. Ojú tẹ́ fi ń rí wò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wò máa ní dí o. Ire báyìí lójú gbogbo ayé ò máa rí.